Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Àdìtú Èdùmàrè. So I watched this Yoruba film, Àlejò Ọ̀ràn. Mo decide láti ṣe review nípa ẹ̀, and my review is going to be as honest as possible. Let's go. Àlejò Ọ̀ràn wà lórí YouTube. Àpáta TV ló market ẹ̀ lórí YouTube. It was shot in a modern setting, so it's a modern film and it has to do with robbery and family. Produced by Morizik Olúwatósìn, Hajia Malifa. Túndé Ṣóbáyọ̀ ló direct ẹ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Zero. The length is 1 hour 56 minutes and the language is Yorùbá. Àwọn tí wọ́n kópa nínú fíìmù yẹn: Jídé Kòsọ́kọ́, Tósìn Ọláníran, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Kevin Ikeduba, Túndé Ṣóbáyọ̀ Zero, Hajia Malifa Agbọ́mábíwọ́n, Mr Paragon, Bọ́lájí Amúsàn, Mr Latin, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá and a host of others. Fíìmù yẹn dá lórí armed robbery, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà fi portray ẹ̀ nínú fíìmù yẹn ló yà mí lẹ́nu, nítorí wípé èmi ò wo fíìmù tí àwọn armed robbers tí wọ́n ṣọṣẹ́ bẹ́ẹ̀ yẹn nínú ẹ̀ rí. Ṣùgbọ́n nínú fíìmù eléyìí, the way and manner táwọn armed robbers yẹn tí wọ́n fi portray wọn nínú fíìmù yìí, ó yà mí lẹ́nu. Àwọn armed robbers yẹn gangan ní àlejò ọ̀ràn tí Jídé Kòsọ́kọ́ àti àwọn family ẹ̀ tí wọ́n gbà. Ọlọ́run ò ní jẹ́ ká gbàlejò ọ̀ràn o. Ṣùgbọ́n ṣá, nígbà míì, ire ó máa ń wà nínú ibi, ibi dẹ̀ máa ń wà nínú ire. Tí àwọn nǹkan kan ò bá ṣẹlẹ̀, ẹni tó o pè léèyàn re, tẹ́ ẹ jọ ń sùn, tẹ́ ẹ jọ ń jí, tẹ́ ẹ jọ ń súnmọ́ra yín, tó ń bá ẹ ṣiṣẹ́, tó ń sanwó oṣù fún wọn, tó ń fún wọn lówó, tínú wọn ń dùn, àwọn tí wọ́n ń jẹ lára ẹ, àwọn mọ̀lẹ́bí, kódà ọkọ tàbí ìyàwó téèyàn fẹ́, téèyàn ti gbẹ́mìí lé wípé èèyàn rẹ nìyí, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, táwọn nǹkan kan ò bá ṣẹlẹ̀ ńgbà míì, a kì í mọrú èèyàn tí wọ́n jẹ́ gan-an. Kókó nǹkan tí fíìmù yẹn tó dá lé lórí nìyẹn. Àwọn olè ni wọ́n bá family yẹn lálejò, wọ́n dẹ̀ máa lò bí ọjọ́ 2, ọjọ́ 3. Ṣe ti rí tí mo mean by wípé mi ò rí káwọn armed robbers kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ṣọṣẹ́ rí nínú fíìmù? Ọjọ́ 2 tàbọ́jọ́ 3 ni wọ́n lò pẹ̀lú àwọn family yẹn. Láàárín ọjọ́ 2 3 tí àwọn olè yẹn tí wọ́n bá àwọn family yẹn lálejò, ẹ wá wo oríṣiríṣi àṣírí bó ṣe ń tú láàárín àwọn ọmọọṣẹ́ sí ọ̀gá wọn, láàárín ọkọ síyàwó ẹ̀, láàárín ìyàwó sọ́kọ gan. Òun ló jẹ́ kí n sọ wípé nígbà míì tí àwọn nǹkan kan ò bá ṣẹlẹ̀, a kì í mọ true colour àwọn tá à ń gbára lé. Ní Yorùbá fi máa ń sọ wípé àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run. Just within 2 days, fíìmù yẹn ti ní over 170,000 views, over 170,000 views. Àpáta TV ló market ẹ̀. I would want you to also watch it and I recommend it to every home. Ìwọ tó jẹ́ pé kán tó sọ fún ẹ wípé, ah, ẹni báyìí wà ní irọ́ o, mo trust ẹ 100%, ẹni rí kan ò sí àfọlọ́hun. So that is why I'm encouraging you to please watch Àlejò Ọ̀ràn, produced by Morizik Olúwatósìn, Hajia Malifa, and directed by Tunde Ṣóbáyọ̀ Zero.